Mà nira púpọ̀ o. Kí ni mo gbà lérò pẹ̀lú ọ̀hún ni pé àwọn nǹkan kan bẹ, yálà ọmọ mọ̀ ọmọ mọ̀ o. Bá a bá ìtàn rẹ̀ pé ní bọ́mọ ẹ̀dá bá ṣe é, ó léwu fún un. À ń gbọ́ wá sí àfáwà kan lọ́jọ́ kan pẹ̀lú ọ̀rẹ́ wa kan. Àwọn agbọ́rọ̀ yẹn bọ̀ pé látàrí pé ní wọ́n ti woṣẹ́ fún Fáráò ibi ọmọ kan ń bọ̀ wáyé, tọmọ yẹn bá dẹ̀ dé, á gbàjọba lọ́wọ́ ẹ̀. Ọwá ní òkè, ṣé wọ́n ti bímọ yàtọ̀ wọn bí wọ́n ní wọ́n ti bì. Gbogbo obìnrin ilẹ̀ yìí láti bọ̀dì má lóyún wọn. Gbogbo àwọn ọmọ kéékèèké ẹ bẹ̀rẹ̀ sí ní máa pa wọ́n. Wọ́n sì ń ṣe bẹ́ẹ̀, wọ́n sì ń ṣe bẹ́ẹ̀. Débi pé ìjọ́ tí ìyá Ànábì wa Musa alayhi salatu wa salam, tí ìyá yìí mọ̀ pé ní àwọn lóyún, látọjọ́ náà wọn ò jáde síta rí sánmà mọ́. Ọmọ tèmi ara wọn ti gbé oyún ẹ̀. Wọ́n á ní bí ọmọ bí Ànábì wa Musa alayhi salatu wa salam. Sẹ́yìn àwọn agbómi kaná pé ní omi tí ẹni tó bímọ ó fi bara. Ìyá àgbàlagbà tó wá kanlẹ̀kùn. Ó ní rárá. Èèyàn nígbà tó kanlẹ̀kùn yìí, ha! Ọmọ tí wọ́n fẹ́ kú ẹ̀fún. Wọ́n sì ṣí kòkò omi, wọ́n sì jù sílẹ̀, wọ́n sì dé nọ́mbà àwọn pé nǹkan kan ṣẹlẹ̀ nínú ilé. Nígbà tí wọ́n yẹ kó síbi àti náà, tí ò sí mà, òun sì yára tán ní kọ́máǹtì ní àwọn ìyá ní ẹ̀mí báwọn Fàráò ní. Kí ló wá ṣe ọ́? Ọlọ́dẹ àwọn ọmọ ọlọ́kàn. Ara rẹ̀ ti wá sọ báyìí tí ó ti àpò sí ìkọ̀kọ̀, kò sí ìkọ̀kọ̀. Ìmọ̀ àkọ́kọ́ ni pé ní orí àti Musa alayhi salam, wọ́n sọ pé ní wọn ò rí sánmà. Àti kí bí wọ́n ti wá sí kòkò tí wọ́n dé ọmọ náà omi tó fi gbóná yẹn padà. Tí wọ́n sí kòkò tó ọ̀rọ̀ kọ́lọ̀ ti lọ́rọ̀ ọmọ yẹn padà jẹ́ ilé. Wọ́n sí pọ́ọ̀tù, wọ́n sí kọ́ bàbá yìí. Ẹ̀rín lọ́mọ fi pàdé ẹni tó sí kòkò. Gbogbo wẹ̀tẹ́ fẹ́ wẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọba mi ti wẹ̀ fúnra rẹ̀ ló gbóná. Kò dẹ̀ kú. Àfọwọ́ àyẹ̀ wá ń sọ̀rọ̀ ọ̀bọ̀ pé lórí pé ní Ànábì Mùsá yẹn fẹ́ wáyé, ọ̀pọ̀ ọmọ tí fèrè àwọn náà waste yẹn, ọ̀pọ̀ ẹ̀mí tó sọnù látàrí pé òun fẹ́ wá lu ayé yẹn, èmi yẹn náà pẹ̀lú tó contribute sínú ayé Ànábì Mùsá alayhi salatu wa salam, òun náà gbáyé tó rọrùn. Kọ́dà àwọn àyẹ̀wò àyẹ̀ sọ níbi pé ní ẹgbẹ́ màmá mi tí Ànábì wa Mùsá kú sí. Onímọ̀ tá a yòókè wá gbà á, kò bọ́ sínú jàre, kò bọ́ sínú tó ní màá parẹ́, òun kọ́ ló ní bí àwọn máa pa wọ́n à, ó ní ọ̀rẹ́ dákẹ́dákẹ́ o. Ó bọ́ sínú lánàá o. Àwọn àpẹẹrẹ bẹ́ẹ̀ dẹ̀ wà, àfáà lẹni tó ń sọ̀rọ̀ yìí, ó dẹ̀ ń ṣe tá a bá rí wọn nínú number one, nínú àwọn number one lẹni tó ń sọ̀rọ̀ yìí. Tí wọ́n kéwú, ẹ̀kọ́ ìkéwú wọn ní ìbọ́lọ̀ lò àti ìbá èèyàn lò. Kì í wá ṣe ìbá èèyàn lò lásán. People of higher class, ẹni tó ń sọ̀rọ̀ yìí, ìmọ̀ wọn bá lò. People of lowest class, wá àti wọn ó bá wọn lò. Sọ ọ̀rọ̀ yẹn jẹ́ wò, kò sásọ̀gbọ́n ló bẹ̀jẹ̀ mọ́. Níbi tí ẹ̀mí ọmọ èèyàn tó lọ́hùn dé ní jẹ́rẹ̀. Ọlọ́run bá pé sáré nípa ní rúùlù. Wọ́n bọ̀ wá ní wa níbi nípa tí ń jẹ́ ẹ̀mí. Kúlì rúùlù mi ní amúrìlá ní amúrì rọ́bì. Àṣẹ Ọlọ́run lẹ̀mí tí ń gbé lára wa tára fi ń dẹ́ ọ̀tọ̀ mọ́ lóṣù wọ̀nyẹn. Mo ní tó bá rí bẹ́ẹ̀, mò ń ṣàfẹ́gbọ́n lò ó. Mo ní ọ̀rọ̀ yẹn náà wọ́n sọ fún ṣẹlẹ̀ sí Ànábì wa Yúsúfù alayhi salatu wa salam. Nígbà tí wọ́n di ọba tán, àwọn bàbá wọn tó wá lọ lè ṣe kàbíyèsí òpé ọgbà ìbáwò bàbá rẹ̀. Àwọn olùkọ́ tó wá sọ pé ìgbà ìforíbalẹ̀ bàbá rẹ̀ yẹn ó lépa òdì fún Ànábì wa Yúsúfù alayhi salatu wa salam. Ní.
Nínú àwọn tí a ń sọ pé ní ọmọ èèyàn ní látàlọ́wọ́ ló ká nàbí òtún lè sọ̀sọ́dọ̀. Bá a bá tún rí yẹn wò, Ànábì wa Nuhu alayhi salatu wassalam, ẹ̀sáàmù tó ga jù lọ́lọ́ ń gbé bá wọn, tí wọ́n rí ajá kan, ajá yẹn wá wọ́. Wọ́n wá wo ajá yẹn títí wọ́n á ní, bó lè léyà ṣe rí kọ̀lọ̀kọ̀lọ̀ yìí. Nígbà tí ẹgbẹ́ sáàmù Ọlọ́run wá ní ẹ̀mí kan wá dára ajá yẹn. Wọ́n wá sọ̀rọ̀ pé ní tí ọba tó dá èmi bó dá mi lọ sọ pé ní kò gúdù nígbà tí ń dá yẹn nínú. Àbẹ́mi tí wọ́n dá mọ́ ti dá mi yìí ni òun pọ̀ sí pé ní mi ò dá ni. Ọ̀tọ̀ wọ́n ní ànábì tóbi tó dojú bọ́lẹ̀ tó sunkún sunkún sí tó gbójú délẹ̀ báyìí ní sunkún orí kó dẹ̀ padà jáde bẹ́ẹ̀. Débi pé ń jọ́ tí àánú Ọlọ́run dé lọ́rọ́ ni pé yá Núhù Jésù kọ́ wọn gángan nù ìkànnì fún Abdul Ghaffar ló kọ́ wọn. Àmọ́ Núhù lédè lára wa ẹ̀kún ní jẹ́bẹ̀. Ọkùnrin ẹlẹ́kùn gbogbo ìgbà yìí àṣàánú rẹ̀ lé. Gbogbo ọ̀rọ̀ yìí ò ń ṣe àsọgbọ́n jàmá. Àwọn Adéwálé Ànábì wa Muhammad wọ́n wá káàánú àwa ìjọ yìí púpọ̀. Gbogbo àwọn àtàn yìí lọ́ba mi ti mú wọn rí, ló ti mú wọn mọ̀. Àwọn tẹ́mi wá wá báyìí, àbẹ́ tí Fìràhùn tó ṣe tá a tó lọ bí ọ̀rọ̀ wa nípa pé ní ọ̀pọ̀ nǹkan ló léwu jọ́nà lọ́hùn tí àwọn ọba jẹ nípa jọ́nà tí wọ́n sọ fáwọn èèyàn pé ní sọ pé Ọlọ́run òjíṣẹ́ rẹ̀ ò ń sọ Ọlọ́run, èmi lọ́lọ́run. Wọ́n ẹ̀dẹ̀ níwì torí kò tí ì sófin kan tó ṣe tàbí ìbò rẹ̀ tó ṣe nírọ̀rùn fún wa jọ́nà. Tí arábìnrin kan ń bá ọmọbìnrin Fìràhùn, ọmọ ìyàwó ẹ̀ tí ń bá a di wọn, wọ́n ní ìlàrí kápẹ́ ní pọ́ǹpù kọ́ba yìí gbogbo èèyàn, ọwọ́ á jábọ́ lọ́wọ́ ọmọbìnrin yẹn. Ìgbà tí ó wàá mú padà wá ní bísímìlá, ọmọbìnrin ní Fìràhùn yẹn wá ń pè ní à tí ọba kan tún bẹ fún ọdún ju bàbá mi lọ ni. Ọlọ́ba ń bẹ ọba mi, ọba tiẹ̀, ọba bàbá rẹ̀ àti gbogbo tí ń bẹ nílẹ̀. Àwọn ni mo dá mọ́ nígbà tí mo fẹ́ mú kinní yẹn. Ìyàwó náà wá gbọ́. Wọ́n ní gbọ́. Ó ní èmi, ìyá mi náà tó lọ́mọbìnrin mi ta tó bí mẹ́ta àti ìyá mi. Ọba tí mo sọ yìí òun là ń sìn o. Gbogbo wa la nígbàgbọ́ lẹ̀. Fìràwọ̀n náà wá ní kí wọ́n lè kó gbogbo wọn wá. Nígbà tí wọ́n kó gbogbo wa, ó ní tó ń wí ẹ̀mú fẹ́ kó tún bí lẹ́mìí bóyá nǹkan ta ṣe ọlọ́pàá lòlú wí tẹ́lẹ̀. Ó ní bẹ́ẹ̀ lórí. Ó wá ní kí wọ́n gbé epo kaná sínú agbádá ńlá. Epo wá gbá. Ó wá ní ẹ̀mú ọyá ẹ̀yìn kí nìkan ẹgbẹ́ wọ́n jù kan síbẹ̀. Ó sì dé sẹ́rẹ́rẹ́. Wọ́n jù kejì síbẹ̀ sẹ́rẹ́rẹ́. Ara jẹ́ ọmọ ìyá àwọn ọ̀gbá ń pé ah èyí ọmọbìnrin tó fẹ́ràn ní wọ́n pé màámi, màámi, ẹ má ṣe èkì orí òdodo lẹ́wàá. Ìyá bá panu mọ́. Ọba jù wọ́n síbẹ̀ àtẹ̀kí àtẹ̀kí gbogbo àti ìyá ọwọ́ àti ó sì di gbogbo wọn lẹ́kọ̀ọ́ gbóná. Ha! Fàràhùn la'natullahi alayhi wal malaika wan nas ajma'in. Ọba lè jẹ́ púpọ̀. Bó tiẹ̀ já sí pé ní alẹ́ lè bọ́rọ̀ náà ló kọ rẹ̀ padà ń jẹ́. Ní tó ṣe fáwọn èèyàn yẹn, nígbà tí àná Muhammad sallam tó lọ ṣe Isra wal Miraj. Wọ́n láwọn ń gbọ́ ohun àdídùn kan ní ìrírí bí tó ohun ìdí ń wá, àwọn ohun yìí ń báni láwọn púpọ̀. Wọ́n wá sọ̀tàn yẹn fún un. Àwọn ìyá àtàwọn ọmọ Júù ní tí wọ́n dín láì Fìràhùn lórí pé ní wọn ò yí padà lójú ẹ̀ pé ìwọ lọ́hùn. Ní dédé wọn jọ́nà Ọlọ́run nù àgbàkà ni àwọn Ọlọ́run gbà wọn nínú ẹrú wa ni. Adéyẹmọ́rọ̀ ni àmọ́ wà máa dáàlì láàánú láàrẹ̀. Ọba lè jẹ́ wa. Gbogbo ọ̀rọ̀ yìí ṣàdínà Muhammad sallam tiwa ó ṣe wọ́n lé mọ̀. Wọ́n wá ṣe wàhálà fún wa. Wọ́n sojú òwòrò fún wa.
Wọ́n ṣàì láti dé ìlú alọ́dọ̀ Ọlọ́run. Àtàjì Ọlọ́run fi fún wọn ní ìròyìn tó yẹ pé ìròyìn Ọlọ́run ni téèyàn lè dá jẹ́, tó fi àdínà Muhammad Ra'ufur Rahim nínú Áfírí Tawba. Ó ní laqad ja'akum rasulun min anfusikum. Quran chapter 9, ayé àtọ́gbẹ̀yìn bẹ̀. Ó ní àti rán òjíṣẹ́ yẹn sí ẹ̀yìn ara yín náà ni. Wọn ó ní Ra'ufun, aláàánú yín ni o, ó fẹ́ràn yín gan. Rahim, olùkẹ́ yín gan tó lè pẹ̀lú ìròyìn Ọlọ́run ni ó kọ́ Ọlọ́run ní tí ò ṣe dájẹ́ láti ló fi dìde ìlú wa. Àtá tó dẹ̀ rí àrídájú lọ́dọ̀ Ọlọ́run tó gbogbo orú nǹkan yìí ò ní ṣẹlẹ̀ sáwà bí ọmọ. Nínú hadith tí Ibn Abbas tí wọ́n gbà wá, wọ́n sọ fún wa pé inna Allah, dádájú Ọlọ́run, tajawaza li ani ummatiya, inna Allah tajawaza li ani ummatiya al-khata wan nisyan wa ma tukrihu alayhi. Ọlọ́ba mi ó ti ṣàmójúkò fún mi lórí àwọn àjọ mi nípa àlẹ́kádọ̀ ibi wọ́n sì ṣe tó ẹgbẹ́ kìí ṣe fẹ́ mọ́ wọn fi ṣe. Wọ́n ní síyá ní tí wọ́n ti mọ̀ tẹ́lẹ̀, àmọ́ pẹ̀lú ìgbàgbé gẹ́gẹ́ bí ó kọ́ tọ́mọ èèyàn ń jẹ́ pé olùgbàgbé ni wá tí wọ́n wá ṣe é, wọ́n mọ̀ tukirihu àlẹ́ àti tí wọ́n mú wọn dandan pé ọ̀rọ̀ sí ni. Tó wá jẹ́ pé nínú ẹ̀sìn tàná tí àwa àlùmọ̀ nàbì lé ní, téèyàn bá dáná kalẹ̀ tó gbé epo gbígbá kalẹ̀ tó ní á pè wọn lọ́lọ́run, á pè jẹ́ wọn o. Bàbá ti kó wájú rẹ̀, a ti kó o. Ọ̀rọ̀ yìí, àdìsí mo kà yẹn, àmọ́ ayé Al-Qur'ani sọ fún wa pé wà má níbi tó rọ̀ gbéra báyìí, ẹni bá ní lá ẹni ara bá ní débẹ̀ tí èsì fẹ́ nú ẹ̀, bọ́ bá ṣe tí wọ́n ní lá lélẹ́rí nínú táwọn ọlọ́wọ̀n ọ̀fẹ́ ọ̀sẹ̀sẹ̀ fún. Téèyàn bá ní pèmí lọ́lọ́run, ó mú bọ̀ lọ́wọ́, ó mú dà pé lọ́lọ́run o. Ìmáàmù Muhammad bónú Sọ́ọ̀lì bónú Muhammad al-Uthaymin nínú àbá aládìrí, Ìmáàmù Nawawi àtàwọn àbá aládìrí, wọ́n ní àdìrí yìí tí mo kà sẹ́yìn, ó kó nísfù ṣẹ̀ríà àwọn nísfù Islam nínú ṣẹ̀ríà. Bí gbogbo ẹ̀ bá jẹ́ 100, àdìrí yìí nípa àánú fi ṣe fáwọn àjọ àjọ Muhammad, ó kó 50% níbẹ̀. Lẹ́yìn kan bẹ́ ṣe bí ti Fáráò náà yẹn, bá a bá gbọ́ sí lẹ́nu, ànábì ti bẹ́ẹ̀ wà o. Ká sọ̀rọ̀ tí èsì fẹ́ lọ wa lọ́nà tí ọ̀dà, ànábì ní Ọlọ́run ti ṣàmójúkò fún wa. Náà ọ̀rọ̀ wọn dàbí ẹni tí ó wọ kéèsì tí wọ́n tì mọ́ station. Ẹbí wa ń sá sọ́tún, wọ́n ń sá sósì, kúrò láti béèlì lágbájá, kúrò láti gbà á lẹ̀. Àdáwó ni èyí tá a gbà á gbèsè, èyí tá a yá. Ṣé ẹ mọ̀ pé tẹ́nìyẹn bá padà á jáde àti gàrántọ̀ tí wọ́n ní wọ́n fi gba béèlì gbogbo bẹ́ẹ̀ ṣe ṣe yẹn. Ìgbà tó wá jáde, ẹ wá sọ fún pẹ́tọ̀ lágbájá, owó báyìí táwọn lọ́ọ̀yà láwọn gbà àdéhà fáwọn ọlọ́pàá, ẹni báyìí ló ṣe gàrántọ̀ náà fi gbà ó. Ṣé ẹ mọ̀ kó di dandan yóò kì í kú sẹ́. Àwọn owó ìyá wa yá ni o, ìyàwó rẹ̀ náà lè bá ọ̀rẹ́ rẹ̀ wọ́n gbà wá ń bẹ̀ o. Ó ti jáde báyìí o, bàbá ti máa wá san àwọn gbèsè yìí o. Àbí bẹ́ẹ̀ kọ́? Gbogbo ohun tí àwa náà ta wá ní fún gbogbo àánú tí Ànábì ṣe fún wa yìí, àwọn tọ́lọ̀ ti júmọ́ wa láà, òun lọ́kàn tó kọjú sí wa yìí, ṣáhàrù Ramadan. Abẹ́ẹ̀kọ́, ṣáhàrù Ramadan.
Nínú tọ́lọ̀ ti jú wa tí sọ fún àbálà kọ́lé àtẹ́yìnà sábà masáì àti fún fàtíà ìsọ̀kalẹ̀ àwọn Ayatul Kursi orí ìsọ̀kalẹ̀ Amana Rasul nínú Al-Qur'an orí lọ́lọ́ fi ṣe fún wa. Ramadan ló ti dé ìjọba. Àwọn olùkọ́ tíra ẹ̀sìn wọn sọ fún wa pé kánà nàbíyù sallallahu alaihi wasallam yastaqbiluhu, Ànábì a máa palẹ̀ mọ́ ipò ń fẹ́ pàdé Ramadana istiqbal bi suratin khassa, ní palẹ̀mọ́ tí kìí palẹ̀mọ́ rẹ̀ fún oṣù kankan àkóso Ramadana. Bal kanat lahu makanatun khassa. Nígbà Ramadana ń bọ̀ báyìí, ó ní ààyè tọ́pọ̀ nínú ẹ̀mí àná Muhammad. Faqad ruwiya anhu sallallahu alaihi wasallam. Bí Ramadana bá ti ń bọ̀ báyìí, ànábì a máa sọ fún àwọn sàádé rẹ̀ pé shahrun Ramadan shahrun mubarak. Oṣù àlùbáríkà ń bọ̀ lọ́nà. Faradallahu alaykum siyamahu. Àwọn ẹnu rẹ̀ ọlọ́kan kọ́sí rẹ̀ fẹ́yìn jọ mi. Tuftah fi abwabil janna. Nínú oṣù yìí wọ́n sílẹ̀ wà àlìjẹ́nà lẹ̀. Wa tughlaqu fi abwabil jahim. Inú rẹ̀ wọ́n tilẹ̀ wọ́n náà jahim. Wa tugallu fi maradatu shayatin. Gbogbo àwọn arékèrèké Ṣètánì Ọlọ́run wí kí ẹ lásìkò náà. Wà fihi laylatun. Òru kan bẹ́ẹ̀ oṣù tí ń bọ̀ yìí jẹ̀ mọ́ ẹ̀mí náà sọ fún wa. Báyìí lẹ́bi ṣe sọ́lẹ̀ òru kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Hiya khairun min alfi shahr. Ó lóore ju 1,000 nights lọ. Man hurima khayraha. Bí a bá ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, bó tún ṣe ń bọ̀ sí gbogbo ládá tí ń bẹ́ ń bẹ̀ yìí tí ọba ìjà máa lọ́wọ́. Faqad hurima. Àwọn afọ aláàdì sí ni àá ó ti ṣọ́ọ̀tì. Irú ènìyàn ó mistake. Bákan náà, ìdìde lóru rẹ̀, Ànábì a máa ṣe àwọn sàhábà lójú kòkòrò rẹ̀. Àmọ́ kì í pa wọn láṣẹ rẹ̀ pé dandan ni o. Kì í sọ fún wọn pé dandan ni. Àwọn ènìyàn sọ pàtàkì rẹ̀ tó bẹ́yẹn, ẹni tó bá mọ tí ń ṣe yọ́ mọ̀ pé ní òun náà gbọdọ̀ múra. Sẹ́rí gbogbo àwọn àṣìṣọ ọ̀rọ̀, àwọn àṣìwà táwọn Nábì sàṣánná tó lóun ti ṣàmójúkò fún wa yìí. Gbogbo àwọn nǹkan tá a fi lẹ́tọ̀ọ́ sáwọn olúkò yẹn rèé o. Bí àwọn bá ti mẹ́sẹ̀ sẹ́yìn nínú irú àwọn nǹkan báyìí, gbogbo òfin tá a ló le látàná wá wọn, yóò máa nípa lérí ẹ o. Ramadan ti dé tán. Wọ́n ní tó bá di oṣù 6 làwọn sàábà ó ti máa ra ọ́ sọ́rọ̀ nǹkan náà dákùnjẹ́ ọba wa láyé. Ha! Oṣù yìí Ọlọ́run dákun ṣàánú. Bó abá tó wá gbàwẹ̀ yẹn tó bá tún di oṣù 6 lẹ́yìn rẹ̀, wọ́n sì tún máa bẹ lọ́run pé gbogbo tá a ṣe ń bẹ Ọlọ́run dákun gbà á. Kéde ya fi istiqbal shahr Ramadan. Báwo la ti wá pàdé rẹ̀ jàmá? Báwo la ti pàdé rẹ̀? Ọmọ ẹlẹ́kọ̀ọ́, àlùfáàní ìwọ̀ ìṣòro, ó yẹ kí ni wọ́n máa dùn ní. Kìí ṣe káyà rẹ̀ wá jẹ́ pé Ramadan tó dé, àwọn ọkọ̀ ẹnìkan gbà á káì. Ha! Mùsùlùmí tọ́lọ̀ ro adúró ní bàtàbàtà yóò wá. Bí wọ́n ti mẹ́ ayélujára ọjà lọlẹ̀ kì í. Ha! Mọ́jà yà lọ́jà. Ó yẹ kí ni wọ́n máa dùn ní ipe kí n tún bọ̀, ta ní ń bọ̀, oṣù àpọ́nlé ń bọ̀, oṣù àlùbáríkà ń bọ̀, oṣù tí lásẹ̀ sáré jẹ́nà tó rọrùn ń bọ̀, oṣù tí sètáni táyé máa ṣe làbìlàbì tó rì sí ń bọ̀. Àlùfáàlù inú ẹ̀dá lè máa dùn. Dédé pé ibi táàtì máa lè jẹun rọ̀lẹ́rọ̀lẹ́ kì í mú ní ẹlòmíì dùn. Gẹ́gẹ́ bí ọmọ èèyàn. Aláàjì yìí nǹkan. Tí Ramadan náà fi parí, a máa lọ lè gba mílíkì ilé rẹ̀ ni. Àwọn àbá táwọn gbé tẹ̀sí sí kí ọ̀gbọ́dọ̀ yẹ ó, ọmọ ti ṣe rósítà wọn. Àwọn oníkí wọn pe kíní kan ní fíkírátù zúfìlì. Ìròrí tẹ̀tẹ̀lẹ̀ nìyẹn, ìròrí tẹ̀tẹ̀lẹ̀. Ara ẹni o gẹ́gẹ́ bí ọmọ ènìyàn. Àmọ́ tó yẹ kó jẹ́ pé ìlàtúlẹ̀ kádìrì, tàhájú, Al-Kùránì lẹ́yìn ọkà ẹyọ Àyà kan tí ládàá rẹ̀ wà dọ́bù. Lọ́dọ̀ kan sáfẹ́ náà yọ bá láyè wọ́n ti jẹun kú báyìí. Kọ́mọ aka àyà mẹ́rin fún gbogbo ìgbà kó lè bá wa láyé. Ipa lè mọ́nù irú ìdùnnú báwọn wọn ní ká máa dunnú. Ká máa palẹ̀ mẹ́ta fẹ́ kó lọ bil hamdi wa shukri lillahi subhanahu wa ta'ala. Á Ọlọ́run, oṣù yìí ń bọ̀, àdúpẹ́ àdúpẹ́ lọ́gbẹ́ tó bá wa. Èkìlá sùn níyà ká tún àníyàn wa ṣe gidi. Tó bá yẹ kí ẹyọ ọ̀kan rẹ̀ lọ́lọ́run bá dẹ̀dá pẹ̀ láyé tó wá lè ṣe gbòógèrò alẹ́ màmá ẹgbẹ́ máa sọ ma Ramadana imana wa ihtisaba gufira lahu ma taqaddama. Ní ọba lè gba Ramadan tó dẹ̀ rí ṣe gbọ́dọ̀ ṣe bá a ṣe sọ yìí. Gbogbo ní jẹ́sẹ̀ ìyá yóò ti gbé ọ rí tó ń yìí náà bọ́ọ̀lù. Ó ná ó ní 50,000 kí àwọn òbí owó láwọn nídìí owó lọ́dọ̀ wá owó tí mi ní bá lóko kàtà kò tí ì pé ó nílé yọ mẹ́ ó ṣe bẹ́ẹ̀ rí. Ọ̀pọ̀ wa ní kẹ́lí mọ́tò ṣàádà wa ló ti ní kélé oṣù tá a ní ń pẹ̀lú Ọlọ́run fẹ́ bá wa tún ṣe. Iṣẹ́ pọ̀ mẹ́jọ náà. Àwọn ẹjẹ́ láwọn oníkà láàrin 30 seconds. Sẹ́rísọ̀ láti ṣàràwí náà máa ń kí ń bẹ̀ yẹn ìyá mọ̀ ásámú yẹn. Mí mọ́ àwọn àjọ òun ní mọ̀ dáadáa. Àmọ́ ó dá mi lójú pé ní òṣùlùkù kan sísítẹ́ẹ̀mù kan náà wọ́n fi ṣe é bẹ̀. Ìtumọ̀ rẹ̀ ni pé sọ̀lá ti tàràwí. Ìrun tá a máa ń kí tá a máa ń sinmi. Rákà 11 ni àwọn Muhammad máa ń kí. Kò sì kí àwọn sàábé sí i. Wọ́n fọ́lò rẹ̀ ni nígbà tó ẹni máa ń ṣe nǹkan yìí náà. Ọjọ́ kìíní ọjọ́ kẹrin nígbà tó ti jọ́ kẹrin wọ́n ti gbé ànábì ọ̀jáde sí wọn. Wọ́n bá lọlé lára tútù. Ó ní mo rí gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe rẹ̀ nípa ìlànà. Má bàa sọ ọ́ di dandan ni. Àmọ́ ẹnu dábàá kí ń bẹ̀. Ọ̀wá ń wá ibi tí wọ́n ti mú dé àmọ́dá àbúrò àpapọ̀ ẹ̀mí àlá. Jàmá ọba ọba mo fẹ́ o. Àmọ́ ànábì sọ fún wa nínú sọ Ìmáàmù Muslim. Ó ní ya àyùhàn náà. Ẹ̀yin èèyàn, alaykum minal a'mali ma tatiqun. Nígbà yìí bá kánú sẹ́ni ẹ máa ṣe o. Fa inna Allaha la yamallu. Kò sí ní tẹ́lẹ̀ bóyá síwájú Ọlọ́run tó lè sú o, ó ta Kùránì wọ́n tẹ̀lé lójoojúmọ́ kò sú Ọlọ́run àtàtàmọ́tò. Ẹ̀yin ni ó sú o. Ẹ̀yin ni ó sú o. Bí wọ́n ti máa ń kí ìrí ẹjẹ́ sọ fún wa. Gbogbo oníkẹ́ yóò ti yé wọn. Bí wọ́n bá kí rákà mẹ́rin tí wọ́n sálámà méjì, wọ́n ní wọ́n tún wá sí níbi 5 minutes. Wọ́n tún wá tún kí rákà mẹ́rin, wọ́n tún sálámà méjì, wọ́n á tún sinmi, wọ́n á tún gbá ẹnájì jọ. Ní àbá lómi lẹ́gbẹ̀ẹ́ á tún mú, ó tún mú. Wọ́n yẹ̀ tún wá kí rákà mẹ́ta lẹ́yìn rẹ̀ gbogbo wà mú sí 11. Àmọ́ ànábì kí òun rákà ẹyọ ọ̀kan rí. Ó ké Fátíà, ó ké Súratul Bákọ́rà, ó ké Nìsá, ó dẹ̀ ké Álì Imran. Sàábé tó bá kí òun jọ́nà lọ, ó ní mo ẹ̀mí mi rò rò kúrò. Wọ́n wá bí pé ìròkúrò wọlé ẹ̀mí rẹ̀ rò. Ó ní mo ní ọ̀dà pé yọ́ máa dáhùn rẹ̀ yìí èmi ó kú òun bẹ́ẹ̀. Wọ́n ní bẹ́ẹ̀ náà ní sọ́lá láti ẹ̀dùn sọ yìí mùsùlùmí lónìí àjí àwà láàyè. Ó ní à ní kí ló wá rò? Akọ́ni wọn jẹ́ ọmọdé àǹkẹ́ yìí. Ìyá Àìsà sọ pé ẹ lágbára bá níbi tí ń sin ọba rẹ̀ o tó bá di ọ̀rọ̀ nẹ́fìlà o. Ní lágbára yín bá ká ní ẹ̀dì mú. Jọ̀mọ́ tó bá jẹ́ méjì ọjọ́ mẹ́ta ló bá rọ̀ wá lọ́rùn láàbì kí tàràwì. Ẹ jẹ́ ají bíi pé ní àní kì ní màá. Táwọn ṣe bí ọ̀gọ́rọ́ lérí irun. Nígbà tí ò sẹ́nájì, ẹ lọ bí sẹ́nà tọ́jú ọmọ ẹni tó bá yẹ pé ní ìjọ Friday tẹ́tẹ́ Sátidé ẹ mọ̀ pé ẹ lọ bí sẹ́ẹ̀ ti ṣe dáadáa. Wọ́n wá di alẹ́ lẹ́yìn òní ìsáyè. Àwa tá a ti jọ yára káwá yẹn nẹ́fìlà àwọn débi pé ní bí wọ́n ti ní àyà káwá yẹn nẹ́fìlà ló wà ní ọgbà àwọn púpọ̀. Torí aládìsí tó sọ fún wa pé èyí tó dáa jù nínú èyí tí kíkékeré rẹ̀ gùn pa ọ̀dà púpọ̀. Kìí ṣe dandan jẹ̀mọ́ o, màmá lè wọ́n àwọn àbá tó ń dàrú yìí o. Àmọ́ kó lè rọrùn tó ọ̀bá lè fà á kún kó wá jẹ́ ṣókíṣókí mẹ́ta náà ni. Ó dáa o. Àkídà tí àwọn ń lọ gbọdọ̀ dá nǹkan rú mọ́yàn lọ́wọ́ o. So òun lọ̀rọ̀ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tó bá jẹ́ ẹyọ kan tó bá wa láyè ká ṣe bí bàbá mi ṣe ní ìmọ̀. Tá a bá sínú tán, àwọn bẹ́ẹ̀rì níbi tá a bá mọ̀ bá lè lò.
Láàfin ní wá bí tabaraka alladhi biyadihil mulku wa ala kulli shay'in qadir. Ọba àwọn àmọ́ mo ṣe wá lójú kòkòrò best nínú tí bẹ́ẹ̀lẹ̀. Inna Allaha ya'muru bil 'adli wal ihsan wa ita'i dhil qurba wa yanha 'anil fahsha'i wal munkari wal bagyi ya'idukum la'allakum tadhakkarun. Allahumma ya munzil al-kitab wa mujri as-sahab wa ya hazim al-ahzab انصرنا على جميع الأعداء. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا افرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على قم يا عباد الله.